Ẹ káàbọ̀ sórí Kíkọ́ Èdè Yorùbá. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Welcome to Kíkọ́ Èdè Yorùbá. I am Mrs. Adebiyi. It's been a while. Ẹ káàbọ̀ padà sínú ètò ẹ̀kọ́. Today we'll be looking at simple, simple sentences, like little, little conversation that will be useful for us in our day-to-day activities. You want to. Number one thing we'll be looking at is, what is your name? Kí ni orúkọ rẹ? What is your name? Kí ni orúkọ rẹ? My name is Oladele. Orúkọ mi ni Ọládélé. My name is Oladele. Orúkọ mi ni Ọládélé. Who are you? Ta ni ọ́? Who are you? Ta ni ọ́? I am a student. I am a student. Akẹ́kọ̀ọ́ ni mí. I am a student. Báwo ni? How are you? Báwo ni? How are you? Sometimes you can also use hello or hi. Báwo ni? Sorry, pẹ̀lẹ́. Please. Ẹ jọ̀wọ́. Please. Ẹ jọ̀wọ́. How old are you? How old are you? Ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún mélòó ni ọ́? At the same time, we can also say, kí ni ọjọ́ orí rẹ? Ọjọ́ orí is your age. Ọjọ́ orí, age. Ọjọ́ orí, age. Kí ni ọjọ́ orí rẹ? Tàbí ọmọ ọdún mélòó ni ọ́? How old are you? What time is it? What time is it? Kí ni aago wí tàbí kí ni aago sọ? What's up? What's up? Kí ló ṣẹlẹ̀? What's up? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What happened? What happened? Kí ló dé? What happened? Kí ló dé? Is everything okay? Is everything okay? Ṣé dáadáa ni? We can also say, ṣé dáadáa ni gbogbo nǹkan? Is everything okay? Ṣé dáadáa ni gbogbo nǹkan? Fine, thank you. Fine, thank you. Dáadáa ni, àdúpẹ́. Dáadáa ni, àdúpẹ́. Àdúpẹ́ is thank you. Dáadáa ni, àdúpẹ́. You are welcome. You are welcome. Kò tọ́pẹ́. You are welcome. Kò tọ́pẹ́. Where are you? Níbo lo wà? Where are you? Níbo lo wà? Where are you going? Níbo ni ò ń lọ? Where are you going? Níbo ni ò ń lọ? I am coming. Mò ń bọ̀. I am coming. Mò ń bọ̀. What are you doing? What are you doing? Kí ni ò ń ṣe? What are you doing? Kí ni ò ń ṣe? Be careful. Be careful. Ṣọ́ra, ṣọ́ra. Don't worry. Don't worry. Má ṣèyọnu. Don't worry. Má ṣèyọnu. Don't worry. Má ṣèyọnu. I don't know. I don't know. Mi ò mọ̀. I don't know. Mi ò mọ̀. What did you say? What did you say? Kí ni o sọ? Kí ni o sọ? Can I ask you something? Can I ask you something? Ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ? Tàbí ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ rẹ? Can I ask you something? Ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ rẹ? Don't run. Don't run. Má sáré. Don't run. Má sáré. We need to talk. We need to talk. A ní láti sọ̀rọ̀. A ní láti sọ̀rọ̀. We can also say a nílò láti sọ̀rọ̀. A ní láti sọ̀rọ̀. Can I see it? Can I see it? Ṣé mo lè rí i? Ṣé mo lè rí i? Same as usual. Same as usual. Bákan náà ni. Bákan náà ni. I am hungry. Ebi ń pa mí. I am hungry. Ebi ń pa mí. I want to eat.
I want to eat. Mo fẹ́ jẹun. I want to eat. Mo fẹ́ jẹun. What do you want? What do you want? Kí ni o fẹ́? What do you want? Kí ni o fẹ́? I want rice. I want rice. Mo fẹ́ ìrẹsì. I want rice. Mo fẹ́ ìrẹsì. Wait a minute. Wait a minute. Dúró ná. Wait a minute. Dúró ná. Do you understand? Ṣé ó yé ẹ? Do you understand? Ṣé ó yé ẹ? I understand. Ó yé mi. I understand. Ó yé mi. Níbí ni a ó fi àdàgbà ètò ẹ̀kọ́ ti yàrá ìkàwé tòní rọ̀ sí. A ó tún máa pàdé ní ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Ó dìgbà.